Ó wà nínú ilé kan, ó wà nínú ìgbéyàwó kan tàbí nínú ìdílé kan. Ǹjẹ́ o máa ń béèrè àánú tí ò kọ́ mọ́? Àánú tí ò kọ́ mọ́ ni máa ń yọ wá nú ogun, ni máa ń yọ wá nú plan agbára ọ̀tá àti plan agbára èṣù. Gbogbo ète tán ti wọ́n lẹ̀dí ọ láti baṣẹ́ jẹ́, láti bọ̀nà ẹ jẹ́, láti di ẹrù ru ọmọ rẹ. Àánú tí ò kọ́ mọ́ ni máa ń yọ ni. Àánú tí ò kọ́ mọ́, mo fẹ́ kẹ́ béèrè lẹ́ni o. Àwọn tán ní àánú tí ò kọ́ mọ́, mo máa dárúkọ wọn fún. Jésù, àánú tí ò kọ́ mọ́ lónìí. Maria tó bí, àánú tí ò kọ́ mọ́ ni. Pé akàtì wà ń pe Joseph lọ́kọ Maria, àánú tí ò kọ́ mọ́ ni. Because ìbí rẹ̀ kò kọ́ mọ́. Lẹ́yìn tá a ti ṣe ti Jésù tán, kò sí màláíkà tàbí áńgẹ́lì kan tàbí èèyàn kan tàbí bá a ṣe bí Jésù. Àánú ni. Maria ń dí onìkankan ń dí àgbà náà, àánú tí ò kọ́ mọ́ ni. Bàbá ẹ̀ náà tuntun wá jẹ́ ọkọ Maria, táńgẹ́lì bá sọ̀rọ̀ pé mọ́ kọ́ o, àánú tí ò kọ́ mọ́ ni. Àǹdẹ́gbà tá a bá ń sọ nípa àánú tí ò kọ́ mọ́, à ń sọ nípa òkìkí kan tó rinlẹ̀, òkìkí kan táyé ń gbọ́, òkìkí kan tó yẹ pé a lè ṣàì fọwọ́ bò. Àánú tí ò kọ́ mọ́ ni mo ń jẹ́ kí pásọ̀ kó gbilẹ̀, ni mo ń jẹ́ ká dùn ọ̀gbà, ni mo ń jẹ́ kí pásọ̀ bá láàánú pàdé àti gbogbo èèyàn. Àánú tí ò kọ́ mọ́ ni. Àánú tí ò kọ́ mọ́ ni mo ń jẹ́ kí èèyàn kọ́lé o. Àánú tí ò kọ́ mọ́ ni mo ń jẹ́ èèyàn rí ilé yẹn gbé. Àánú tí ò kọ́ mọ́ ni mo ń jẹ́ kí èèyàn ní aṣọ lọ́rùn. Àánú tí ò kọ́ mọ́ ni mo ń jẹ́ kí èèyàn bá àánú pàdé. Irú àánú wo ni wọ́n ń lò? Ṣáàánú tó kọ́ mọ́ ni. Ntó kọ́ mọ́ yìí tó yàn jẹ, ntó kọ́ mọ́ yìí tó yàn lò, ntó kọ́ mọ́ á mọ̀ fàwẹ̀ wá ire sáá ni. Táànú bá ti wọlé, àwẹ̀ ò dínkù. Táànú bá ti wọlé, ìgbà tuntun ó wọlé tọ̀ yàn. Táànú bá ti wọlé, yóò change aṣọ ọrùn èèyàn, á change ìgbà èèyàn. Táànú bá wọlé, ó máa change ìsọ̀rọ̀ èèyàn. Táànú bá wọlé, ó máa change ilé tó ń gbé, ó máa change mọ́tò tó ń lò, ó máa change gbogbo ìrìn àjò rẹ. Mo rántí láwọn ọjọ́ díẹ̀ sẹ́yìn, ọdún díẹ̀ sẹ́yìn, ṣé ẹ mọ̀ pé mo lè lo tówẹ̀ kan fún odidi ọdún kan? Tówẹ̀ tí mo fi ń nura, mo lè lò fún odidi ọdún kan. Mo rántí ìgbà kan tí ìlàkọjá ẹ̀ pọ̀, aṣọ ìbora ìyàwó mi mo fi ń nura. Ìgbà tí àánú ò ti sọ̀rọ̀, fẹ́ pé ogun ní ń sọ̀rọ̀ lórí àánú. Gbogbo ẹni tó gun sọ̀rọ̀ lórí àánú yín, Ọlọ́run ó gbà yín lórúkọ Jésù. Àánú máa ń gbógun mi ní ìṣẹ́gun ni o, á gbé nǹkan àtàtẹ̀ nígbú rẹ̀ mu. Ibi àánú bá dẹ̀ wà, ibẹ̀ lágbára Ọlọ́run máa ń wà, ibẹ̀ ní ìbùkún, ìyè, ìdùnnú, ìgbéga, ìlọsíwájú, kéèyàn ọlọ́kọ, kéèyàn bímọ, kéèyàn ṣàṣeyọrí, ibẹ̀ ni wọ́n wà. Àánú tí ò kọ́ mọ́.